Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Ọ̀run ṣíṣí, ọjọ́ Ẹtì, ọjọ́ 6 oṣù kejì ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Bójútó òmìnira rẹ, apá kìíní. Àkọ́sórí wa láre nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 11.
Ẹ má sì bá àìléso iṣẹ́ òkùnkùn kẹ́gbẹ́ pọ̀, ṣùgbọ́n ẹ kúkú máa bá wọn wí. Éfésù orí 5 ẹsẹ̀ 11. Ẹ̀kọ́ kíkà wa láre nínú ìwé Jòhánù orí 5, a ó kà láti ẹsẹ̀ 5 títí dé ẹsẹ̀ 14.
Ọkùnrin kan sì wà níbẹ̀, ẹni tí ó wà ní àìlera rẹ̀ ní ọdún 38. Bí Jésù ti rí i ní ìdùbúlẹ̀, tí ó sì mọ̀ pé ó pẹ́ tí ó ti wà bẹ́ẹ̀, ó wí fún un pé, ìwọ fẹ́ kí a mú ọ lára dá bí? Abirùn náà dá a lóhùn wípé, Ọ̀gbẹ́ni, èmi kò lé ẹni tí ìbá gbé mi sínú adágún nígbà tí a bá ń rú omi náà. Bí èmi bá ti ń bọ̀ wá, ẹlòmíràn á sọ̀kalẹ̀ sínú rẹ̀ síwájú mi. Jésù wí fún un pé, dìde, gbé àkéte rẹ kí o sì máa rìn. Lọ́gán a sì mú ọkùnrin náà lára dá, ó sì gbé àkéte rẹ̀, ó sì ń rìn. Ọjọ́ náà sì jẹ́ ọjọ́ ìsinmi. Nítorí náà àwọn Júù wí fún ọkùnrin náà tí a mú lára dá pé, ọjọ́ ìsinmi lé òní, kò tọ́ fún ọ láti gbé àkéte rẹ. Ó sì dá wọn lóhùn wípé, ẹni tí ó mú mi lára dá, òun ni ó wí fún mi pé, gbé àkéte rẹ kí o sì máa rìn. Nígbà náà ni wọ́n bi í léèrè wípé, ọkùnrin wo ni ẹni tí ó wí fún ọ pé, gbé àkéte rẹ kí o sì máa rìn? Ẹni tí a mú lára dá náà kò sì mọ ẹni tí í ṣe, nítorí Jésù ti kúrò níbẹ̀, nítorí àwọn ènìyàn púpọ̀ wà níbẹ̀. Ẹsẹ̀ 14 níbi tí a ó ti mẹ́nu dúró. Lẹ́yìn náà Jésù rí i ní tẹ́ḿpìlì, ó sì wí fún un pé, wò ó, a mú ọ lára dá, má ṣe dẹ́ṣẹ̀ mọ́, kí ohun tí ó burú jù yìí lọ kí ó má bàa dé bá ọ.
Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí Ọlọ́run bá ń kéde ìgbàlà, ó ń sọ fún amúnisìn náà, Èṣù, pé jẹ́ kí àwọn ẹrú rẹ lọ, àti bí o kò bá jẹ́ kí wọ́n lọ, èmi yóò dá sẹ̀ríà fún ọ. Èṣù kò ní àṣàyàn bí kò ṣe láti gbọ́ ní kíákíá. Bí o bá ti ní ìrírí ìkọlù èṣù ní onírúurú ọ̀nà, bí ó tilẹ̀ jẹ́ ìpọ́nilójú, ìfi agbára tẹnimọ́lẹ̀, ìbínú, ìfẹ́ àfẹ́jù tàbí fífi inú ẹni ṣe ibùgbé, mo kéde pé àsìkò òmìnira pátápátá rẹ ti dé ní orúkọ tí ó ga ju gbogbo orúkọ lọ. Bẹ̀rẹ̀ sí í rìn nínú òmìnira. Lónìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọ̀nà kan tí ènìyàn lè gbà wà ní ìdáǹdè síbẹ̀ kúrò lọ́wọ́ ìkọlù èṣù àti láti máa rìn nínú òmìnira sí i. Bí ó tilẹ̀ jẹ́ pé ìgbàlà kúrò nínú ìdè èṣù kò nílò owó sísan, ṣùgbọ́n ó ní iye tirẹ̀. Ìsanwó àkọ́kọ́ tí ènìyàn gbọ́dọ̀ san láti máa rìn nínú òmìnira ni fífi gbogbo ayé rẹ̀ lé Jésù lọ́wọ́. Bí ó tilẹ̀ jẹ́ pé wèrè ará Gádárà ti lo ọjọ́ pípẹ́ nínú àìlera ọpọlọ, ṣùgbọ́n ó fi gbogbo ayé rẹ̀ lé Jésù lọ́wọ́. Ó fẹ́ òmìnira.
Ní ọjọ́ tí ó rí ẹni tí ó lè dá a sílẹ̀, ó sáré wá, ó fi ara rẹ̀ lé e lọ́wọ́, ó sì rí ìwòsàn. Máàkù orí 5 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 20. Bákan náà, ìwọ náà gbọ́dọ̀ fi gbogbo ayé rẹ lé Jésù lọ́wọ́ bí o bá fẹ́ máa rìn nínú òmìnira. Ìwọ kò lè dúró nínú ibùdó èṣù kí o sì ní ìrètí pé ìwọ yóò jẹ́rìí òmìnira. Ìwọ kò lè faramọ́ ìdánwò rẹ kí o sì ní ìrètí pé yóò kúrò lọ́dọ̀ rẹ. Àwọn tó bá ń bá ẹ̀ṣẹ̀ ṣeré ń pe àwọn ẹ̀mí búburú wá. Ẹ̀mí búburú náà sì máa ń mú ìdè ọ̀tọ̀ọ̀tọ̀ bá wọn. Mo ti ṣàlàyé nípa márùn-ún nínú wọn ní ọ̀pọ̀ ọjọ́ tó kọjá. Nínú Bíbélì kíkà tòní, Jésù mú ọkùnrin kan tí ó ní àìlera fún ọdún 38 láradá. Èṣù àti agbára rẹ̀ ló wà lẹ́yìn àìlera pípẹ́ yìí. Ọkùnrin náà sì ń jìyà nítorí iṣẹ́ wọn. Lẹ́yìn tí Jésù mú un láradá, a ṣàwárí ohun tí ó fi àyè sílẹ̀ fún èṣù láti ṣe àìlera yìí. Ẹ̀ṣẹ̀ ni. Lẹ́yìn tí a mú un láradá, Jésù sọ fún un pé má ṣe dẹ́ṣẹ̀ mọ́. Bí kò bá ṣe bẹ́ẹ̀, àìlera tó burú ju èyí lọ máa wọ inú ayé rẹ̀. Jòhánù orí 5 ẹsẹ̀ 14. Nígbà tí ẹnìkan tí a ti gbà kúrò ní ìdè ẹ̀mí búburú bá padà sínú ẹ̀ṣẹ̀ tí ó jẹ́ kí èṣù ní ààyè láti ṣàkóso rẹ̀ ní ìbẹ̀rẹ̀, ẹni náà máa parí nípò tó burú ju ti ìṣáájú lọ. Lúùkù orí 11 ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 26. Bí ẹ̀mí ìdàrúdàpọ̀ ìbálòpọ̀ bá wọ inú ayé ènìyàn nípasẹ̀ fífi ojú sí àwòrán ìbálòpọ̀ tí Ọlọ́run sì gbà á là, ẹni náà kò gbọdọ̀ padà sí i mọ́. Bí jíjẹun púpọ̀ bá ṣí ilẹ̀kùn fún ẹ̀mí wọ̀bìà, ẹni náà gbọ́dọ̀ ti ilẹ̀kùn náà pa lẹ́yìn tí a ti gbà á là kí ó lè dáàbò bo òmìnira rẹ̀. Olólùfẹ́, Jésù ti san owó ìnáwó ìgbàlà rẹ, ṣùgbọ́n ojúṣe tìrẹ ni láti bójútó òmìnira rẹ. Kókó ìṣe lórí ẹ̀kọ́ yìí. Ohun tí o ní láti ṣe, ìgbésẹ̀ tí o ní láti gbé lórí ẹ̀kọ́ yìí ni tí o bá ní èyíkéyìí ìwà tàbí ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ tó lè ṣí ọ sílẹ̀ fún ìkọlù ọ̀tá, béèrè lọ́wọ́ Ọlọ́run kí ó gbà ọ́ là, kí o sì wá ìgbaniníyànjú láti ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́ bí o ti ń ṣe bẹ́ẹ̀. Àmín. Bíbélì ní ọdún kan. Bí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Lẹ́fítíkù orí 26 àti orí 27. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á. Àmín. Orin Mo fi gbogbo rẹ̀ fún Jésù.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.